Ọ̀rọ̀ tó dẹ̀ wà lẹ́yìn, gbá wèrè mi ò gbá wèrè ni. Ìtí ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ́ ẹ̀ tó nǹkan tí ẹ̀ máa ń yára sí.
Ìmọ̀ pé ẹ̀ náà máa sọ bẹ́ẹ̀ ẹ̀gbọ́n. Mọ́láyọ̀ is my lover. Mo dẹ̀ mọ̀ wípé èkùrọ́ báyìí lálábàákú ẹ̀wà. Mo dẹ̀ tí rí bí èèyàn ṣe lè fi ọ̀rọ̀ dúdú tán tó máa gbọ́. Àbó ti gbọ́ ni.
Ọ̀rọ̀ obìnrin ló pọ́nlé bẹ́yẹn. Ọ̀rọ̀ obìnrin ló mú ní pàtàkì bẹ́yẹn. Obìnrin tó jẹ́ pé ó dùn àdé ni wọn. Igi dá ẹyẹ fò ní.
Ṣé mo parọ́ ni?
Ríléwá, mi ò sọ pé o parọ́ pé obìnrin gíga ẹyẹ fò nínú. Mi ò dẹ̀ sọ pé o sọ òótọ́ nítorí wípé obìnrin yàtọ̀ sí obìnrin. Àmọ́ lèmi Mọ́láyọ̀ Àdùnní ọmọ Kọ́lápọ̀, ìfẹ́ lèmi ní sí Kútì kò kí ń ṣe ẹ̀tàn rárá, nítorí wípé mi ò kí ń ṣẹ́ni tó máa ń rí owó olówó tó ń dẹ̀bi ti àyàtì. Mi ò dẹ̀ kí ń ṣọmọ ojú òrí ọlá rí tó ń pe ọmọ rẹ̀ ní Ọláníyọ̀nù. The simple truth is I love Kuti.
Láì ní dènà pẹ̀lú, ṣé mo lè béèrè question kan lọ́wọ́ ẹ̀?
Oh, free, why not?
Kí ni nǹkan náà gan-an tó rí lára ẹ̀gbọ́n mi Kútì yẹn tó ló fẹ́ kú sí orí ẹ̀? Kò yé mi, ṣàlàyé fún mi.
Ìbéèrè ńlá lobìnrin yẹn o, tí ìdáhùn rẹ̀ rí bíntín. Bó mo ti fẹ́ bẹ̀rẹ̀ o. Ìfẹ́ tí mo ní sí Kútì ni pé.
Èmi mọ̀, mo mọ̀ pé bíbá yìí náà ló máa jókòó sí. Èmi mọ̀ pé bíbá yìí ló máa wà. Bọ̀ kò fọ́ ní o, babes. Kí ló tó ṣe máa ní láti pa fóònù ẹ̀?
Ọ̀, ìwọ dẹ̀ ló rò bẹ́ẹ̀ o, mi ò pa fóònù. Báwo ni díẹ̀? Níbo ló ti ẹni ọlá ìgàn?
Cafeteria ni mo máa lọ pẹ̀lú Lérè. Lèmi mo bá rẹ́ni náà tó ń kígbe mi, ǹjẹ́ kí n wẹ̀yìn ló bá dẹni ọlá. Kí ló dé ni mo béèrè ẹni ló bá ní à ibi tí mo gbé ọ̀rẹ́ òun sí o kí n gbé jáde. Lèmi bá tọwọ́ bá pò. But ṣé ká sọ̀tọ̀? Kí ló dé tí fóònù ẹ̀ ò lọ? Mo pe fóònù ẹ̀ títí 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 tí switch off ló ń kọ. Mo pe ti rílé wá náà. Mo torí mo mọ̀ pé ọlọ́rọ̀ lẹ́yìn méjèèjì tí gbìn bá fa ìkara àwọn àtẹ̀lé ní switch off náà ni. Why?
Ẹ fóònù tèmi jábọ́ sómi nígbà tèmi àtolólùfẹ́ tàjọ ń dáná. Kébí má bàa pa yín kú náà ni. Torí ẹ̀ la ṣe ń dáná fún yín, and fóònù títí ẹ̀ náà kẹ̀rẹ̀ èmi ni mo fi gbọ́rin tán. Kò lẹ̀ sẹ́ni tó máa bá a charge fún because a lè tan generator.
Anyway, it's okay. Babes, bó sísá wá sí hostel lé ni o. Wọ́n dẹ̀ pé aago ẹ̀ títí tí kò lọ.
Sista mi.
Tèmi. Tèmi.
Ṣó ṣì wà lọ́sítà?
Wọ́n sì wà ń bẹ́ẹ̀ bí a kò sáré gbérí ilé kò lọ bá wọn. Kò sáré lọ bójìjì wọn. Wọ́n ti lọ o. Bó o máa ń láti pè wọ́n kó bẹ̀ wọ́n because àwa méjèèjì la jọ pé fóònù severally tí kò dẹ̀ lọ. Á better kò tètè pé wọ́n padà ń sìn pé á lọ bẹ̀.
Màá jẹ́ fóònù màá pè.
Money mo chop now. Last one, second one,
Hello, Alima.
Hello, sweetie.
No. Daniel ló ń sọ̀rọ̀, kò ṣe Jaiye.
Ah, Don, what's up? Bá mi gbé fòfin Fẹ́mi, mo fẹ́ bá sọ̀rọ̀.
Ó lè bá Jaiye sọ̀rọ̀ nsìn. Sọ́kùn tó bá fẹ́ sọ fún mi, máa sọ fún un.
Don Yayo, èmi Àlímọ̀ mà ni.
Mo mọ̀ pé wọ́n ni Alima. Ojú ni ẹ ò ń ṣàìmọ̀ fọlọ́kọ̀. Sọ́kùn tó bá fẹ́ sọ.
Ó dà, bá mi sọ fún Jaiye pé sinimá tó sọ́pà ń lọ nǹkan torí pé àwa ti múra kó kọ̀ pé sí ká wá bá ní.
Sinimá, ìyá. Ọ̀bẹ ti gún yẹn mẹ́.
Hello? Hello?
Guy, take your phone, abeg.
Ẹ gbà mí kẹ́. Don Yayo máa cut fún mi.
So kí ló wá sọ kó tó cut phone?
Ó ní à lè lọ sínímà mọ́lé mi, ejò torí ọlọ. Ṣé tí Jaiye bá ti wàá mọ̀ pé òun ò tó nǹkan? Kí ló dábẹ́ẹ̀ fún in the first place? Àbí kí ni gbogbo rádaràda yìí?
Ẹ ṣó tán àbí ó tán? Ẹ Ṣé mo sọ fún yín àbí mi ò sọ fún yín? Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ẹranko lọkùnrin. Ọ̀rẹ́ mi, ṣé o fẹ́ gbọ́? Àdá Jayé tí ń lójú méjì ni.
Oh, come on, a lè conclude bẹ́ẹ̀.
Ó ní problem. Kí ló dé jẹ́ pọ̀ ọ̀rọ̀ títẹ̀ kò lè ṣe kó má tà sí? A máa wíru, wàá máa wíru. Ọ̀rọ̀ ta sọ́ọ̀sì kí ló fi jọra?
Mi ò lọ́pọlọ nìyẹn.
Mo wà very very sure pé there is something wrong with Jaiye. Ó yà kọ́kọ́ ṣe ni.
Nǹkan kan ṣe mí. Mo kàn sí ní mood láti lọ sí club.
Kuti, má fi nù mí mú mọ́ jẹ́ náà. O kò máa dédé sọ fún mi pé o fẹ́ lọ sí club. Ó dá mi lójú pé tí o bá nídìí obìnrin oúnjẹ kúmúlú. So just go straight to the point. Tell me the reason behind your silence.
Lere, I've told you I'm good.
Yeah, Lere, are you good?
You look gorgeous.
Oh, thank you.
You are mad. Ẹ ó yà yín lẹ́nu àbí? Tó bá fẹ́ rí pípọ́n ojú mi, kó lọ bọ́ gbogbo rubbish yamayama ọ̀fọ̀ tó wọ̀ yìí. And for your information, you are not going to club tonight.
But for crying out loud, why are you making this whole thing look like?
Mr. Man, she is my sister, my blood sister. And that's how I want it. Just be on your lane.
Jaiye, kò lè wà bẹ́ẹ̀, kò possible. Ìwọ náà gbọ́rọ̀ ọ̀rọ̀ arìndìn, ọ̀rọ̀ ọ̀dẹ̀, ọ̀rọ̀ òpònú tó ń sọ lẹ́nu tí ò dùn lẹ́nu ẹ̀ yìí. Kò lè wà bẹ́ẹ̀ o, kò possible, so don't even think of it.
Alimat, I want you to leave me for now. Ṣé tiẹ̀ lọ, kí mi náà ṣe tèmi lọ. Ó dẹ̀ mọ̀ mí o. Wọ́n dẹ̀ pé kò ń bínú, kò ń bínú, ọmọ àlè ló ń fà o. You know what I can do. You know what I am capable of doing.
Jaiye, don't be mistaken. Ìwọ gan, o mọ orí èèyàn tí mo jẹ́. O mọ èèyàn tó ń bá ta, so you can't threaten me, kò possible. So don't even try it. Bí mo ṣe wà yìí, I'm going nowhere and there's nothing you can do about it.
I'm going to count to three. I want you out of my sight now.
And if I don't, what will you do? Kí ló fẹ́ ṣe?
Alimat!
Jaiye, the battle line has just been drawn. Ṣó ti gbọ́?
Kò sí nǹkan kan ju wípé mi ò fẹ́ kí o rìnrìn tí ò wúlò fún ògùn ẹ̀. Sí, lílé wa. Kò ṣeré nínú ìrìn àrùn má dàrú. Tí kò bá jẹ́ wípé mo fẹ́ mú mu láyọ̀ lọ síbi kan, she doesn't step out. Tàbí tó bá fẹ́ lọ gba lecture, mo fẹ́ kó fi ìwà ẹ̀ kó fi ṣe àwòkọ́ṣe.
Ẹ̀ ṣé mi náà wá jẹ́ ọmọ onírìnkùnrin ni? Ṣèbọ̀rẹ́ eléré lèmi àti ẹ̀jọ́ fẹ́ jáde, àbó jájòjì sí ẹni, àbó máa sọ fún mi pé o ò mọ́mọ́ ni.
Mo mọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi, ṣùgbọ́n mi ò mọ ìwà ẹ̀ dénú. Dédé wá, ọ̀rẹ́ ò dénú, kárẹ́ni bá rìn ló kù.
Ọ̀rẹ́ ò dénú, káwé ní bá rìn lọ.
Bẹ́ẹ̀ ni, Rílé wa. You know I love you. Kò dẹ̀ sí ìràkìrà kankan tó lè rìn ẹ́. Màá yà kú síbẹ̀ ni.
Ó tiẹ̀ dáa bẹ́ẹ̀. Àṣé ìfẹ́ ojú lásán là ń bára wa ṣe. Ajá Kútì mo mọ tiẹ̀ fún lọ́mú. Ó mọ tí odò ọ̀yà kì mọ́lẹ̀. Kò sí wàhálà. Ibi tí ó wá fẹ́ kí gbègbè tèmi Ifálérè Pàímọ́ máa gbé, ibẹ̀ ló máa gbé. Ibi tí ó fẹ́ kí tẹ̀tẹ̀ mi tẹ̀, Kútì, ibẹ̀ ló máa tẹ̀. Trust me, we are in for the game.
Ẹ dúró, kí ni problem yín guys you know? Eh? Look, that's the door. Anybody tó bá mọ̀ kó nífẹ̀ẹ́ Alimat láàrin gbogbo yín, I mean, you can go after her. As for me, I am through with her.
Ẹ̀yin ẹ wò, ọ̀rọ̀ kọ́ ni Jaiye ń sọ lẹ́nu iná. Ọ̀rọ̀ kọ́rọ̀ ni Jaiye, ó ti tán lẹ́nu tiẹ̀. Ẹ jọ, kí ló dé tí ẹ̀yin ọkùnrin kan tẹ máa ń ya amúnibúni ẹran bí yẹ? Ẹ wò Jaiye, ìwọ náà dẹ̀ mọ Àlìmátò.
Ó mọ̀ dáadáa o. Ó mọ̀ pé ọṣẹ ló wà lára kẹ̀kẹ́ ló fi ọ̀rẹ́ ṣe lánàá. Tó fi ọ̀nà ẹ̀, I mean, tí ò fi lè sọ anything. Ó jọ yé wa o.
Òótọ́ ọ̀rọ̀ sọ fún yẹn. Wọ́n gan fúnra rẹ̀ dẹ̀ mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ lọ̀rọ̀ yẹn.
Ọ̀rọ̀ gbogbo yín ti wá yé mi báyìí. That means pé àjọ gbogbo yín ni, àbí?
Eléyìí ò ń sọ̀rọ̀ àjọmọ̀ rárá o. Guys, see, tó tọ́ bá wà lẹ́ka bára wa sọ. Nǹkan tó ṣe fún ọmọbìnrin yẹn lánàá make sense now. It's actually unfair.
Hey, Mr. Unfair, Mr. Professor Unfair, Jaiye is not a kid. He knows what he's doing. Wálé ti mọ̀ pé 3 months péré ni lifespan relationship Jaiye. So we don't need to reverse the case again. Ọgbọ́n nǹkan tó kọ ni, ó ní ẹni tó wù Jaiye ni kò yàn láti jòlólùfẹ́ fún un. Today is Monday. What are we doing to make money?
Ó sọ̀rọ̀ ní Bodman sọ. Ẹ fi Jaiye lẹ̀, kó ṣọmọdé. A bitch don't last for the whole summer. Ṣé lè rí àwọn obìnrin tá à ń sọ yìí, ọmọ elépo ni wọ́n. Wọ́n ṣe ń padà wá tó gùn wọn fọ̀. Tẹ bá gbé àwọn girls of nowadays sórí bed, wọ́n á padà yí bọ́ sórí ilẹ̀ ẹlẹ́ bàbá. Ah, what are we talking about?
Bọ̀dé, John, you guys don't understand what is on ground. Eh? Ó dàbí nǹkan táwọn boys ń sọ kò yé yín rárá. Eh? Tí ojú akátá bá tiẹ̀ máa léwu, ṣé ẹnu adìẹ ló yẹ ká máa ti gbọ́ ni? Tábà tiẹ̀ wá máa fẹ́ treat fuck up àwọn girls kan àbí a fẹ́ deal pẹ̀lú àwọn kan tó yẹ kó jẹ́ àwọn àlímà ni, kó yẹ kó jẹ́ àwọn àlímà now. We knew those girls belong as well and they are fire. Ọmọ oró ni wọ́n, wọ́n ṣe tọ́.
We are untouchable and no one dares us and goes scot free. Ah, ní báyìí Jaiye ti wá tẹ o, nítorí pé ó ti fi ojú àná, ó ti fi wò ó.
Ó di dandan kí ẹ bọ́ra bọ́ láṣọ.
Yes.
Well, lérò kúkúrú tèmi. Bá ní kẹjẹ́ ká ṣe sùúrù o. Yes, because mi ò ní fẹ́ ká ṣe ọ̀rọ̀ yìí lọ́rọ̀ ejò rárá. Pẹ̀lẹ́kùtù la fi máa ń pàmùkúrú pẹ̀lẹ́. Because he who lives in a glass house shouldn't throw stones.
Ìgbà tán ti wá ju òkúta ńkọ́? No, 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 ìgbà tán ti ju òkúta ńkọ́? Ṣá máa fi wọ́n sílẹ̀ ni? Alẹ́ wo wọ́n mẹ́ẹ̀n. No, obìnrin ni wá, gbọ́dọ̀ jẹ́ kó yan pa lágbára jù wọ́n lọ.
Èmi ò lérò pé a ní láti fa wàhálà ń sìn ká tó lè fi wọn pé a jù wọ́n lọ. Moreover, crisis shouldn't solve crisis.
It doesn't.
Wow, Lamide, let's listen to you. Kí ni wọ́n rò pé a lè ṣe tí ìyá yóò fi ní jẹ Alimat gbé? Ṣé gbogbo yín mọ̀ pé ẹ̀tẹ́ awo báyìí òun lè rí ọ̀gbẹ̀rì?
Well, I think oúnjẹ tí Jaiye ò fẹ́ jẹ yẹn, òun la máa fún jẹ. Ó máa farabalẹ̀, ó máa jẹ oúnjẹ yẹn dáadáa. And when we are done with him and we are ready to strike, ẹnikẹ́ni tó bá dúró gẹ́gẹ́ bí ìdíwọ́ la máa mú kúrò lọ́nà.
Yes.
And then after that náà fi máa mọ̀ pé ẹni tó jù ní lọ ní ọ̀rọ̀ wa, ó lè jù ní lọ.
Ọ̀rọ̀ gidi ló sọ yẹn. A jẹ́ pé ọ̀rọ̀ wa ti wá di ojú lalákàn fi ń ṣọ́ orí. Àbí kí lẹ fẹ́?
You're right, babes. We must not sleep with our eyes closed. Ó dà pé ọ̀rọ̀ yìí ti di gbogbo ara kìkì ìfura báyìí.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ báyìí ká sọ̀rọ̀ bí ojú ṣe ti get. Let's just take a quick action, just like Lamide suggested, before it's too late.
All right.
Bàbá, mo kéré sí gbogbo nǹkan tẹ́ fi ń lọ̀ mí yẹn. Ẹ má jẹ́ kí n tí gbé sàrà mi kọjá mọ́sálásí. Mi ò ní ìyá, mi ò dẹ̀ gbọ́dọ̀ dégbò ẹ̀yìn.
You should just shut your up. Máa gbọ́ bínú mẹ́rin ṣe ń sọ̀rọ̀. Can you hand me that cigarette pack? And the spark too. Ọmọ tí ò bá níyà gan-an ló yẹ kó sáré tètè dìgbò ẹ̀yìn. Torí tó bá dá ìgbò yẹn tán, ó máa fúnra ẹ̀ máa wẹ̀. Ṣé ó gbọ́ tó máa ń sọ pé ogun lílé ayé ni? Do you listen to music at all? Ṣó gbọ́ olórin kan, Michael Adé, tó ní ogun nílé ayé? Ká ló mú wọn bá ti múra sílẹ̀. Àti gba ìwé gan ló wọn bá ti múra sílẹ̀.
Ọ̀rọ̀ yín kúkú yé mi sà. Wọ́n ní pé ẹni tí àwọn bá nífẹ̀ẹ́ lèèyàn máa ń pèpè kó má jóná mọ́lé. Tó bá jóná mọ́lé, kí la fẹ́ fi irú ẹ̀ ṣe? But sà, ẹ fún mi ní time díẹ̀ láti rò. Ẹrù àgbà ni, Mi ò lè kú gìrì gbé bẹ́ẹ̀ yẹn sá.
I understand. Ọ̀rẹ́ tó ń sọ yé mi. But look at me. Straight in the eyes. Máyà kò pẹ́ o. Ọ̀rọ̀ ìgbàlà ni nǹkan tó wà nílẹ̀ yìí kò gbọdọ̀ pẹ́ rárá. Wọn kì í fi ń dọ́là. Now come to me. Now closer. Anything will happen within very short period of time. Hmm? Bẹ́ẹ̀ yẹn kọ́.
Ah, Mọ́láyọ̀. It's alright. Mọ́láyọ̀.
Kí ló tó kí of recent times o kàn ń avoid me? Dúró, ṣé mo ṣẹ̀ ni?
Ṣẹ̀mí kẹ̀. You didn't offend me. Ó kàn jẹ́ wípé mi ò ní time fún àwọn ẹjọ́ wẹ́wẹ́ báyìí. In fact, mo ń jó bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, I'm out of time.
Ìwọ ò ní time. Bí mi ṣe ń bá wọ sọ̀rọ̀, wọ́n out of time.
Yes.
Mọ́láyọ̀, do you know who I am?
I guess you're a student of this school.
And apart from that,
Mi ò mọ̀ jù yín lọ.
sorry, mi ò gbàládùra fún pé kò mójú ẹ.
Hello? Excuse me. Bí mo ṣe excuse ara mi kúrò lọ́dọ̀ idiot ara ẹ̀ nìyẹn.
Kò bá dẹ̀ ti farabalẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ sọ náà.
Bọ̀kú tí bọ́ọ̀lù máa ń sọ̀rọ̀ báyìí kí n farabalẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ṣé èèyàn máa ń gbin igi síbi tí ò ní so èso rere ni?
Wait, baby. Kò ṣe bẹ́ẹ̀ mi ṣe take care ló ṣe ń take care yìí. Just that àwọn guys yẹn dangerous. Mi ì dẹ̀ fẹ́ wàhálà.
Nítorí pé èèyàn kan momi ó kú. Ṣé mi náà dẹ̀ wá ní momi mọ́ ni? Ní kí ṣe máa fi nǹkan tí mi ò ní jẹ kí wọ́n máa fi irun mú. Nítorí pé àwọn guys yẹn dangerous kí wọ́n máa kí má rìn mọ́ títí àbí. Wo bó ṣe ń wò mí, àtàrí àjànàkú ni mo jẹ́ fún wọn, kì í ṣerú ọmọdé wọn rárá, kò sí nǹkan tó lè fi èmi ṣe.
Baby, calm down. You know I love you and I don't want to lose you.
Kò sẹ́ni tó máa lùzà ara wọn nínú àwọn méjèèjì. Ọlọ́run ò ní fi kú pa ẹnì kankan wa. Lágbára Ọlọ́run, Bíbélì gan sọ wípé àwa kì yóò kú ikú kúkú kan bí kì í ṣe yíyẹ.
Kútì, jẹ́ ká máa lọ jàre.
Shut up. Kú tètè kẹ́ máa lọ darí sẹ́gbẹ̀ẹ́ ni.
Ah, ò fọ́ ni, kí ló ní pé mò ń pòun tẹ́lẹ̀? Wọ́n Kútì, jẹ́ ká máa lọ, àbẹ́ tí ìrira yín tó ni. Ríṣì, jẹ́ ká máa lọ jàre, Kútì.
Ìyá ọkọ.
Ṣáà wọlé lọ́wọ́.
Ìyá ọkọ ṣe fẹ́ máa wọ́kọ mi lọ ni.
A ó sì lè rà.
Ẹ kú gbádùn. All right, American donut.
American donut.
Ọdẹ kú.
Kó ga jù kó lọ.
Bye bye.
Jai, what do you want us to do for you now?
Well, with all due respect, I'm not expecting that question. Huh? Cherry, ìgbín tèmi ti ṣe kí ni? Ó ti di ẹnu, ó ti tẹnu mọ́ kí báyìí. Ó lè di dandan kí n ṣe kí ni mo láti. Alright? See, Layo does not have a choice. Layo has to be mine. She has to be mine.
Bọ́jà yìí. Ṣé kí n má tọ̀ ẹ́? Ṣé mo lè bá ẹ sọ sọ̀rọ̀? Ṣé o láti gbà tí mo ti bẹ̀rẹ̀ life mi? I mean, láti baby títí dé level tí mo wà yìí, ọkùnrin kan tí mo rí tó burú jù ìwọ ni. Ọdún ẹgbẹ́ tí a ń ṣe, ẹgbẹ́ ọ̀dájú ni. Bọ̀ ṣùgbọ́n.
Ṣùgbọ́n kí ni, man? Jọ, ṣùgbọ́n kí ni? No, sọ fún wa, ṣùgbọ́n what? See, ìtì máa ń sọ fún ẹ wípé tó bá ti ní anything useful láti sọ.
Bọ̀ Fẹ́mi, kí ló ń sọ yìí náà? Jọ, ṣé ọ̀rọ̀ tí mò ń sọ yìí tó ń bàjá yìí wí? Ṣé kò tó nǹkan tó yẹ kí gbogbo àjọ
Kí gbogbo wa ṣe kí ni? Dangerous. Procrastination is the thief of time. Má yẹ kí gbogbo ìfọwọ́ àgọ́ wa sẹ́yìn. Lédè kúkúrú tèmi, From my own short thinking, ní kí Don Yayo àti Bọ̀dé kọ́ lọ yanjú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Kí Mọ́láyọ̀ dẹ̀ di ti Jayé. Kí ló tún kù?
Ó kù o.
Kí tó nìyẹn?
Ẹ má yẹ ká ṣe ọ̀rọ̀ ní àbàtì àràpà. Ẹ yẹ ká ṣe findings wa dáadáa ká lè mọ bí ta fẹ́ gbà wọlé náà lọ́wọ́.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ṣé orí gbogbo nǹkan tó fẹ́ máa explain yẹn, that one na small thing. Nǹkan tí mo kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ni pé iṣẹ́ tí a gbé fẹ̀yìn gangan gangan ó ní kẹ́yìn ṣe.
Gbà.
And you.
Ẹ jọ̀ọ́ ń tọrọ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mi mọ kọ́wọ́ yín wà lára ọmọ ẹ̀mí bá má dàrú ẹ̀ lábàá. Ẹ jọ̀ọ́, ẹ kọ fílẹ̀, ẹ fi fà mí létí, irú ẹ̀ ò tún ní wáyé mọ́.
You remember number of times we sent you letters that whatever you have to do with that girl, you should withdraw it. But you refused. Tí wáyà wá ní dangerous, dangerous, kò láti dangerous, kò ṣe gbà láì mọ̀ pé ẹlẹ́yinjú àánú dẹ̀ ni mí. Mo dẹ̀ nífẹ̀ẹ́ gan. Tí mi ò bá nífẹ̀ẹ́ ni, you can never stand here and say rubbish, jargons. But mo sì máa continue láti máa pity life.
Mo bọ́n ṣe pààyàn sílẹ̀ bí ọmọ ẹran. Ọgbà yìí ti sú èmi o, kéèyàn má lè fẹ̀dọ̀ lérí òróǹro.
Múyìwá, ta ló ṣe wẹlé? Múyìwá, ta ló ṣe wẹlé?
Múyìwá.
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 Ah, ẹ̀yẹ méjèèjì àṣà, èmi náà ni wọn ò ní fi ẹlòmíì ṣe mí. Adémọ́lá Olúmúyìwá. Bímpé, ó ní ìbéèrè kan tí wọ́n fẹ́ bi ẹ́ léèrè.
Ẹ kí ni ẹ?
Bímpé, ṣé lóòótọ́ ló love me?
Ah, what kind of question is that? I like it.
Ṣé o rí nǹkan tó mú mi kí n béèrè ìbéèrè yìí? Kì í ṣe pé bóyá mo ń doubt.
Hello.
Hi.
Ẹ Múyìwá, jọ ṣé mo lè rí ẹ?
Yeah. Ṣé kò sí ṣá?
Sorry, kò sí.
Olófẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni, Múyìwá, bí kókó bá fẹ́ ni léfèé, a kì í jorí ìmọ̀dò. Èyí ó dẹ̀ tún wá lè jorí ìmọ̀dò. Àwùjọ kò mọ nìyẹn gbọ́dọ̀ ti rìn. Bàbá wa rìn láwùjọ kò mọ̀. Ìmọ̀ ara ẹni ló ṣe pàtàkì.
Ẹnì gbogbo ọ̀rọ̀ tó sọ sílẹ̀ nsìn tí n bá sọ pé ó yé mi, irọ́ pátápátá ni mo pa. Lóòótọ́ ọmọ Yorùbá ni mi, but bí òwe bí òwe ló fi bá mi sọ̀rọ̀. Come down to my level níbi tí mo gbọ́ Yorùbá dé, kò dẹ̀ jẹ́ kó yé mi.
Ọ̀rọ̀ lady tí ẹjọ́ ń sọ̀rọ̀ níbẹ̀ yẹn ni mo fẹ́ bá ẹ sọ.
You mean Bímpé?
Yes, mo fẹ́ kó stop whatever tó bá wà láàárín ẹ̀yin méjèèjì nítorí igi eléra ni. Múyìwá, àwọn tí lady yìí ń fẹ́ nínú ọgbà yìí, àwọn tó lẹ́nu ni, àtàrí àjànàkú díẹ̀ ní kì í ṣẹrú ọmọdé. Jọ nítorí Ọlọ́run, please.
Ẹni ọlá ọ̀rẹ́ mi, jẹ́ kí n sọ̀rọ̀ fún ẹ, kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà o. Tí Ṣàngó wọn bá wá ń pàràbà tó ń fàrókò yá, kì í ṣe bí igi ńlá ti tèmi. They can't do me nothing.
Múyìwá, mo sọ tèmi o, please just be careful, please.
Kò sí wàhálà. Níbo ló ń dà báyìí?
Mo fẹ́ sáré dé library.
Ẹ àmà sísọ, jẹ́ kí sáré end conversation.
Okay.
Àmà sísọ.
Be careful.
Take it there. All right.
Ṣé pé àwọn kan lè pààyàn sínú ọgbà yìí lórí ọ̀rọ̀ olóbìnrin dé? Ah, kò mọ̀ sí kan tí ò lè ṣẹlẹ̀ o.
Girlfriend, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Sori school yìí, we just have to be very careful. Kọ́lọ̀ máa ṣọ́ wa ni. Sórí àwọn tèmi sọ yìí, wọ́n burú ju àlùfọ́ òun olóṣù kan lọ. Wàláì.
Sexy ladies. Hi.
Hello.
Hi. Molayo, can I see you?
Ló fẹ́ rí mi fún? O rí pé mo busy pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi ni.
Níbo? Hello?
Move it here! Yeah.
Ẹniọlá! Ẹniọlá!
Get into the car!
Kí ló ṣe wọ́? Abá tí ẹ wá bí. Ah, kí ló jẹ́ tó ń vibrate without ringing? Ring out. Let's go.
You're in soup. I'm telling you, that's the truth. You're fucking in soup. Yeah. Straight up, straight up. Head up, head up, head up, head up, head up.
Like seriously?
Head up, head up.
Oh my God, please.
Silence! Oh!
Ọláìwé ń gbọ́ lọ́yẹ̀, Jaiye fọ́nrín.
Ilé wa. Oh my God. What happened? Blood. Your stomach. Ẹ̀jẹ̀. Kí ló ṣe náà? Kí ló jẹ́? Kí ló jẹ́ náà? Okay.
No.
Oh my God. Dídé náà, kí ló ṣe?
Ṣé mo wà okay? Ẹ kidnap mi sí ibà látàtà ẹ wá bèrè láti pé ṣé mo wà okay? Ṣé wàá gidi lẹ́wù yẹn?
Àdúpẹ́. A kidnap ẹ̀, àkọ́fẹ́ bí ẹni gbólóhùn ọ̀rọ̀ kan ni, but ibi tá a yà ló yẹ ká pẹ́.
Ọ̀rọ̀ kò lè fẹ́ bèrè lọ́wọ́ mi látàárọ̀. Lè ṣe gbé mi láti aago 10 àárọ̀ títí di aago 9 alẹ́. Ẹ ṣe yọ gidi o.
Àìdúpẹ́ rẹ ni, àìdúpẹ́ rẹ ni.
Mọ́láyọ̀, Mọ́láyọ̀, má bínú ṣùgbọ́n, má bínú. Eh? You see, I find you attractive from here. You're very beautiful. Huh? Láyọ̀. Eh? Mo fẹ́ fẹ́ Láyọ̀. Yeah.
Ká máa fẹ́ra wa.
Yes.
Ó ń tijú ni, ó sì máa ara ẹ̀ sì máa mọ́lé.
Ó dàbí ẹni pé mọ̀ mi o. Èmi tí mo ti lẹ́ni tí mò ń fẹ́.
Mi gbọ́. Ó jẹ oúnjẹ, ó ti tutù.
Jẹ́lílá ni.
Ní Mushin. Ta ló fẹ́?
Kútì ni.
Lámìdé, mò ń gbọ́ ẹ.
Ó ní bèrè pé Láyọ̀ ní Jaiye ń tẹ̀lé nsìn.
Láyọ̀. Ah, dúró. Ṣé kìí ṣe Mọ́láyọ̀ tó wà ní medicine department?
Exactly.
Okay. Ó ti wá yé mi sìn. Ṣé rí ọ̀rọ̀ Ọmọláyọ̀ yẹn? Ṣùgbọ́n ẹni tí ò mọba ni. Ẹni tí ò bá dẹ̀ mọba ṣùgbọ́n kó máa ń fọba ṣeré ni.
Okay, if that is the case, ẹ ránṣẹ́ sí. And if she failed to comply, deal with her, okay?
Let's get to business.
Mọ́láyọ̀, má jẹ́ kí yẹn dá ẹ lókòrò. Èmi ò rí nǹkan tó bá nínú kí ọkùnrin róbìnrin kó tẹ̀ kọnu sí. Ọ̀nà tó kàn gbà yẹn ni kò dáa. Kò tí ì tó nǹkan tá a máa yọ̀bọ̀n sí ara ẹni.
Sweetheart, má yẹ ká fi ojú kékeré mú ọ̀rọ̀ yìí o. Gbà á lénìí, gbà á lọ́la, tí ojú òun ò bá fọ́ rábárábá ló máa máa wò.
Mọ́láyọ̀, má fòyà. Mi ò tí ì rí ẹni tó lè fìyà jẹ nínú school yìí. Mi ò dẹ̀ rí ẹni tó lè gba àkàtà lọ́wọ́ akitì. Tí wọ́n ti réyàn tó lè gbalé bàbá wọn lọ́wọ́ ọmọ ni. I love you and I care.
My dear, I know you love me so much and I do. Má yẹ kí ọ̀rọ̀ wa dàbí ohun tí a gbé sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó.
All right then, it's okay. Ọ̀rẹ́ ti yé mi, but jẹ́ kí ètè máa lọ, kí lọ mójútó rílé wa.
Ṣé kò tó fẹ́ sọ nìyẹn?
Don't worry, baby, don't worry. I'll see you later.
I love you.
I love you too.
All right. Okay, bye. Oya, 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 move. Mọ́láyọ̀! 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 Mọ́láyọ̀!
Sorry, the MTN number you're trying to call is not reachable at the moment. Please try again later. Thank you.
Oh. Number Kuti tó switched up.
Ah, ó ti wá switch off báwo? Okay, pé second line ẹ, pé second number ẹ lójó.
The Airtel number you dialed is switched off.
Damn it. Same thing all the way.
Ah, okay. Pé Mọ́láyọ̀, pé nọ́mbà Mọ́láyọ̀ náà. Jọ sáré pé nọ́mbà Mọ́láyọ̀.
Ring, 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 ring.
The Airtel number you dialed is switched off.
Damn it. Same thing.
Ah! Òfò! Ibo wá ni Kútì máa wá lọ? Ibo ni Kútì fẹ́ lọ báyìí? Lérè, please do something. Kókó gbọ́dọ̀ ṣe gbọ́ mi o. Oh my God!
Nǹkan tẹ́ ẹ sọ fún mi nísìnyí pé wọ́n ti kidnap Kuti.
Ó dà bẹ́ẹ̀ o, ó dà bẹ́ẹ̀, because mò ń gbóhùn àwọn méjèèjì nígbà tí mo wà nínú ilé nírọ̀lẹ́ níta. Jẹ́ kí n dé sí ẹ̀bọ́n síta kí n ṣe hello sí wọn nínú mọ́tò. Mo kàn ṣàdédé rí mọ́tò kan tó zoom off ni tí ò kí ń ṣe mọ́tò Kuti. Wọ́n mi ìbá mọ́tò Kuti níta. Wọ́n mi ò sure o bí àwọn méjèèjì ni wọ́n kidnap àbí ọ̀rẹ́ mi nìkan.
Gbogbo gbọ́dọ̀ ṣe gbọ́ mi o, gbogbo gbọ́dọ̀ ṣe Kuti.
Tọ́ba ẹ̀ kó ti máa sọ fún Kuti rèé o, wọ́n ti máa sọ fún rèé o pé dí ọmọkùnrin ò tó o, ó délẹ̀ tó ń sìn. Ṣé èmi lè yàn kọ́ máa dédé kò lọ́nà tó máa lóun fẹ́ gbé mi? Èmi tó jẹ́ pé mo wà nílé, mo ń dẹ́rù bara mi. Good. Ọ̀rọ̀ yìí ti di ọ̀nà tó bá gba abẹ́rẹ́, ó di dandan kó gbókun díẹ̀.
Ibo ni wọ́n náà tún lọ bá? Ibo ló ń lọ? Ibo ló ń lọ? Jẹ́jẹ́ bá mi wẹ́gbọ́n mi o.
Mo máa bí nǹkan ṣe léyìí.
Jẹ́ dáadáa. Ẹ ṣe bá mi wẹ́gbọ́n mi ní mo tún. Ìkókó gbọ́dọ̀ ṣe gbọ́ mi o, ìkókó gbọ́dọ̀ ṣe gbọ́ mi o.
Sọ fún mi, ìwọ ní ìwọ fẹ́ máa lọ́lé. Sọ fún mi, ṣé tí ò bá rí erin, ò gbóhùn erin ni? Ìwọ ní orí láyà, òun bá Alimat du ọkọ nínú campus yìí. Ṣé tí etí ẹ bá di, ṣé ojú ẹ fọ́? Àbó ò ní imú tó máa fi gbóòórùn? Ìwọ wàá fẹ́ kú lálẹ́.
Ẹbí ẹ̀kọ́ fi sílẹ̀. Ẹbí ẹ̀kọ́ náà, ẹbí ẹ̀kọ́, ẹbí Jáyé ni. Jáyé ló rú ọmọ tó set bí àlèmọ́lẹ̀ tó gbé sílẹ̀ tó lọ ń tẹ̀lé lè. Smello ló eléyìí ló ń tẹ̀lé.
Ẹ wo ẹ wo ẹ wo ẹ̀yin guys. Ó dàbí pé mi fẹ́ máa enjoy bá a ṣe ń handle ọ̀rọ̀ yìí àti ń prolong ọ̀rọ̀. Nǹkan tá a máa ṣe ń sìn ni pé a máa kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ìyẹn idiot, a ṣe máa fi ààbọ̀ lórí wèrè tó pera ẹ̀ ní Jayé yìí, ìyẹn adìẹ.
O ṣe máa ń ranjú bẹ́ẹ̀, orí ẹ̀ yìí ni, ṣé kí n kó fún ni? Kí ló ṣe ẹ́?
Tó ṣo fẹ́ sọ̀rọ̀ ni.
Kí ló fẹ́ sọ?
Àwọn ló wà nínú mi, mi ò fẹ́ wọn, mo lẹ́ni tí mò ń fẹ́, mo ní.
Mo ní kò bí wípé.
Ó dà pé òun ibi tó wà. Gbójú sókè!
Show yourself now. Shebi you dey brag before. Your name na Kuti, abi? Omo, you never see better metal. If you see better metal, you go know say that name na just name. Show now. They do like some just bust your head like that. Kuti, it's my
Ìwọ ò ń dí àwa. Ìwọ ń believe pé ẹ kíní kan ń pèrè ní Kuti. Wọ́n sọ pé kíní Kuti ẹ̀, o máa kú lé ní o, bó ṣe máa kú lé ní o máa kú, o dẹ̀ ní wáyé mọ́ bó ṣe wà yẹn níṣẹ́. O believe pé ẹ you are everywhere, no one but you. Omi ní time láti máa waste pẹ̀lú ẹ because o sì ń bẹ̀rẹ̀ rárá. Tó bá mọ̀ wípé ẹ bóyá big boy ni o máa claim big boy apart pé bóyá you belong or whatever, wà calm down, wà calm down, wà behave normal. Kò ṣe gbogbo eléyìí tó máa ń ṣe fla pàpà tó máa ń ṣe bíi kíní kankan yẹn. You get it? Mi ní time láti waste pẹ̀lú ẹ. Jaiye, do you have anything to say before the judgment?
With all due respect to the house, this fool is as good as dead.
Jay.
A fẹ́ ṣe ìrìbọ lẹ́bẹ̀ fún ẹ.
Ìbọn ikú. Ní orúkọ ti bàbá.
Àti ti ọmọ.
Àti ti ẹ̀mí mímọ́.
Mọ́láyọ̀, Ọmọláyọ̀, ah, Mọ́láyọ̀, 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 wọ́n yẹ pèsè mi lọ́wọ́ àkùnrin ọmọ yóò mọ̀ mí.
Kuti. Ayọ̀kọ́.
Báwo mo ṣe débi báyìí, bọ́dà?
Tó o sá ti lajú?
Bẹ́ẹ̀ni.
O ti lè sọ̀rọ̀. Ha, Ọlọ́run mọ̀ ṣe wo. Bó o lọ ṣe wá rìn, bó o lọ ṣe rìn tó o fi rìnrìn pàdé àwọn ará bí tán fẹ́ bá júnẹ́tù rẹ̀ dànù.
Wọ́n kidnap mi ní.
Ẹ wọ́n kí ọ lápá.
Wọ́n jí mi gbé.
Wọ́n jí ọ gbé ni. Ẹ àwọn ajínípanu tí ẹ bá ṣe ọpọlọ pé Ọlọ́run tó mọ̀ọ́mọ̀ fi mí ṣe gàrí tí ààrẹ bí bẹ́ẹ̀ kọ́ àwọn ará bí òbí ọ lórí dànù ni. Ah, o tún yanu tó yẹ kó o tún yanu àsìkò tó wà sórí ibi tá a wà gan oríta ó léwu la dúró sí i. N tá a sì ni pé a tètè kú omi á pò kíra àjà kẹlẹ́kọ̀ọ́ ọ̀run wọn tó polówó débi torí ìbọn tó ń wé gan kò sẹ́tọ́ àtàrà kankan nínú ẹ̀ tó nǹkan mọ́. Yẹ ká tètè kú omi ká pò kíra àjà ó ti lè rìn dáadáa nísìnyí. Pẹ̀lú Ọlọ́run ọmọ ní gbéra sọ gbéra sọ dé tán lẹ̀. Ah, ó sì á pọ̀ ọwọ́ ọ̀sàlẹ̀ báyìí bẹ́ẹ̀ nìkan ló dàgbà sí ni.
Ìgbà wo gan ni kò ní gbọ́jọ́ ọlọ́jọ́ lọ pẹ̀lú ìwà tó wù yìí? I have told you severally. Ọ̀rọ̀ campus yóò ṣe gbójú bọ̀rọ̀ fún. Díẹ̀ ọmọkùnrin ò tó.
Lérè, ọ̀rọ̀ tí ẹ kọ́ máa ń pa mí lẹ́rìn gbogbo ìgbà ni. Kí ni nǹkan tó ń sọ ní ṣe nú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí? Ṣé wọ́n ti rò pé ogun ran àwọn cultist yẹn? And Kuti, mo ti sọ fún wọn náà, mọ̀jà mọ̀sálà máa kíkanjú ogun lógún. Ṣùgbọ́n kò.
Ọjà mọ̀sá. Tèmi yé mi o. Tèmi yé mi.
Ok. Lérè, kí ni nǹkan tó fẹ́ kí n ṣe gan?
Good. Mo fẹ́ kó o tẹ̀lé mi lọ sọ́dọ̀ daddy mi.
Bẹ́ẹ̀ni, láàrin 3 days, a gbọ́dọ̀ carry out assignment wa. But one thing, mo fẹ́ ká mọ onílù tó wà lábẹ́ omi tó ń lùlù fún ìròmí ẹ̀.
Ẹ na so if your boy kó sì yẹn gan lẹ́yìn ní mo sọ ní bá ti mú kíkan kó láti jẹta. Jaiye, ìwọ ló dé fà, ìwọ ló fa ọ̀rọ̀ yìí, Jaiye.
Lọ́nà o.
Ah, mo sọ pé kò yẹ ká drop ẹ̀mí délé bá ṣe gbé. Ìwọ ló sọ pé ká gbé dédé, ká gbé dédé. Ah, ìwọ ló insist now.
What nonsense. Wo nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ nù. Alright? Solution lè kà máa báyìí.
Exactly. Solution yẹn gan-an ló wà pẹ̀lú mi báyìí. I think I've got the solution.
Bọ́dé, ṣé ká gbọ́ nǹkan tó fẹ́ sọ?
Ẹ̀mí rò pé tí a bá ràdàn, a lè fi ohun bẹ̀ẹ́ ká fi ṣẹbọ.
Oh my God. Bilewa. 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 What happened? Who did this? Bilewa. Bilewa.
Àwa ń pàṣẹ. Ẹ̀gbọ́n tiẹ̀, ó ń yí àṣẹ wa, ó ń yí padà. Jọ, ṣé tí ó bá lè save life ara ẹ̀, ṣé ó lè save ẹ̀mí tiẹ̀ náà sí?
No.
Ok, jẹ́ kí n bí ẹnì kankan. Àtakóró tó bá takóró tó takóró wọnú àdó, ọmọ ẹ̀yìn ọmọ ẹ̀ tó bí, ṣé ó lè gbé wọnú àdó yẹn náà at the same time?
I don't know.
Sorry, by the time tá bá mark ẹ̀, tá sample ẹ̀, tá describe ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ torí ẹ̀ ò pé yẹn, orí ẹ̀ á pé. Ní time. Ẹ̀yin boys, ẹ̀yin boys.
Oh my God! Leo! Help me! Leo! Leo, what did you do?
Kò sí nǹkan kan tá a fẹ́ ṣe fún ẹ. A lè fi nǹkan kan ṣe ẹ. Torí tó bá jẹ́ pé a ní nǹkan tá a fẹ́ fi ṣe ẹ ni, a lè gbé ẹ débi báyìí, a ti máa mark ẹ. You get me? Ìwọ náà rí i pé I respect ẹ bó bá ṣe fún ẹ ní special chair kó fi jókòó. Kò sí nǹkan tó lè ṣe ẹ. A kàn fẹ́ kó ṣiṣẹ́ kan pẹ̀lú wa ni.
Alájọṣepọ̀ kan tájọ fẹ́ ṣe.
Ok. Kí ni nǹkan tẹ́ fẹ́ látọ̀dọ̀ mi?
Smart question. Ríléwà àbúrò Kuti la fẹ́ kó bá pè jáde. A fẹ́ bá ní gbólóhùn kan.
Ah, Ríléwá. Ẹ lè rí o. Ríléwá ò kì í dá jáde. Tí ó bá ti jáde pẹ̀lú mi, ó máa jẹ́ pẹ̀lẹ́gbọ̀n ẹ̀. Igi ńlá tíra ò gbọdọ̀ rìn ni. Fún ẹ̀gbọ́n ẹ̀ àtẹ̀mí gan fúnra mi.
Mr. Agi àti Ìrà, a ní kankan láti fi ṣe, a kò fẹ́ bá ní gbólóhùn ni, that's all.
Gbólóhùn mélòó?
Can you ask Google for that?
Kí ló dé tẹ́ ẹ̀ bá sọ́nlé? Àbí tẹ́ bá ríra ní skul kẹsọ́?
That can never be possible. Ìwọ náà wọ́n pàdé wá sílé yìí náà. Ó mọ̀ pé ọ̀rọ̀ àwa àti Kuti, it's just like cats and rats. Ìwọ mọ̀ pé ọ̀rọ̀ tó bá gba ìyálẹ̀ta, èèyàn kò kí ń sọ láàjìnà o. Tẹ bá try ẹ̀, tẹ bá try ẹ̀, ọ̀rọ̀ yẹn máa látúnṣọ náà.
Ọlálérè ọmọ Pàìmọ́. Àwa náà mọ̀ pé ẹnu òfò kan kì í dún yànmùyànmù. We have little package for you. All for you, boy.
Ẹ̀yin, àṣẹ owó tí ẹ fún mi, àṣẹ owó ẹ̀mí rí lẹ́wà ni. Ah! Gbogbo yín, ẹ wá sọ mí di Judas tí ó ta Olúwa rẹ̀ fáwọn ọmọ Júù. Ṣé fẹ́ gbó tọrọ? Ṣé fẹ́ gbó gidi ọ̀rọ̀? Wọ́n ti ní kí a má pa igúnnugún. Ẹ̀yin pa igúnnugún, ayé yóò tún kún mọ́ látẹ̀yìn lọ. Wọ́n ní kí a má pa àkàlàmàgò. Ẹ̀yin pa àkàlàmàgò, ayé yóò tún kálẹ̀ mọ́ láti wákàtí yìí lọ. Àti ikú àti àrùn ló máa bá yín rí. I have made my point.
Hey, hey, wait! I said, wait, calm down. Calm down. The guy na neutral. I said the guy na neutral. Give am. What that shit?
Ṣé ẹsẹ̀ kọ́ la máa fi rìn ni? Ṣafẹ́ fò àbí kí ni ṣàpàyàn gan ni?
Shut up your mouth there. I will advise you to remain silent. But whatever you say, it will be used against you in the court of law.
Ẹ jọ torí Ọlọ́run, àwa ẹ̀wọ̀n àbá ti dé court ẹ̀fọn ni.
If you are not careful, láti court yẹn ẹ̀wọ̀n ni straight. Tí ẹsẹ̀ yóò bá tún wá múlẹ̀ gan, ibi tẹ́ máa bọ́ra yín gan láti ẹ̀wọ̀n yẹn gan ẹ̀ ní expect. Well, stop moving. Stop moving now. Move.
What? Ẹ move. You can do your work now. Stop now.
Yeah, stop moving.
Ṣé wọ́n tiẹ̀ wọ́n máa fi ẹsẹ̀ gba ọ̀rẹ́ ẹ̀?
Criminal. Just look at
Bàbá ẹ mú nǹkan tẹ́ fẹ́ ṣe. A máa dé 2 hours, a máa padà dé.
Don't worry.
Yéé! Àwọn tó pa mí wà náà péré.
Báwo ṣe mọ̀? Ó tọ́ ni.
Torí iwájú inú ti shoot ẹ̀jọ́ ẹ̀ nínú school. Báwo lẹ́yìn ṣe mọ̀? Tó ṣe mọ̀ kí ni? Mo láwọn tó pa mí wà náà pààyàn. Orí náà ti ìyàbọ̀ orí.
Bẹ́ẹ̀ lórí ni.
Ṣé bó wọ́n bẹ́ẹ̀ jọ inú school?
Mo wà lóòótọ́ òótọ́. Ọ̀rẹ́ mi dá wọ̀ lẹ́nu. Àwọn court member yìí ṣá.
Gbẹnu lọ.
Lérè. Ta ló pa?
Àwọn tó pa mí wà ní nínú school jọ yẹn, àwọn náà. Àwọn náà.
Lérè, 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 dìde náà. Mú ìwà. Ta ló jẹ́ mú ìwà?
Èmi ò kò jẹ́ mọ̀ pé àwọn tó pa mí wà náà pa orí náà.
Lérè. That's not possible. Ah, that's so not possible. Wọ́n lè sọ ma sọ pé ẹ̀ka ẹ̀ ó ti kẹ́tù níbẹ̀. Ta ni wọ́n pa?
Kò yé mi o.
Ẹni ẹ fast bàjẹ́. Don't drop am before we reach there.
No, that should have been our hit. No, well, results that not I achieved, but that should have been our hit. That should have been our thing.
So. I don't think of it. Abi, I don't know who you guys can give her.
O ti gbókùú rílé wa lọ sí mọ́ṣúárì.
Ó wà nítàlẹ̀.
Ìtàlẹ́ ibi tí báwo? Ẹni tó pa gúnugún kò ní kádùn.
Ó yà ẹ́ lẹ́nu. Ìwọ tán àbúrò tèmi lọ fún ìjà ẹkùn, ó rán lọ sí ọ̀run alákejì. Bóyá torí pé mi ò kí ń sọ̀rọ̀, Kútì ní orúkọ mi. Èmi gangan ni Kútì jágbe mọ́ ni kó tó pa ni. Àkótágìrì gangan ni mí. Àgbà tèmi ti nú mi nínú tẹ́lẹ̀. Mi ò kàn fẹ́ fi ara mi hàn ẹ́ ni. Tí wàá dójú ẹ̀ báyìí, òní ló gba ikú ẹ̀.
Kútì, orí ẹ̀ ò pé wọ́n ni. Owó mọ̀ mímọ́ ni. Èmi ló nàbọ́ sí. Èmi lérè. O ò mọ bí mo ṣe jẹ́ mọ́. Ó ti gbàgbé pé mi mọ orúkọ tọ́ta àbọ̀ ń jẹ́ ni. Èyí ò ń ṣekú tèmi. Àfọlá. Tó bá tún dọ̀la, àfọlá. Torí pé kí ni ọ̀wọ̀ lọ́nà. Ẹ jẹ́ kí mi ọmọ lọ́nà ó lọ ọ̀wọ̀ lọ́nà.
Ọjọ́ tí àkèrèjù kan bá fojú kan lẹ̀ pa. Ẹ̀yin lépa ẹ̀mí mi kiri, ẹ lọ gba ẹ̀mí àbúrò mi torí obìnrin. Now is payback time.
No, more like your payback time.
Your payback time, bro. Èmi ikú ti jágbe mọ́ ni kó tó pa ni.
Orere làmú ti bí ọsàn bọ̀, orere ọsàn ní, orere làmú ti bí ọsàn bọ̀, orere.
Stop!
Ó ṣe làwádìí ló dífá fún adé adé tí ń lọ rè di tí ọmọ nílé. Mẹ́rin ni. Àrògbégijẹ gbénájẹ ó sọ gidérú, ó di mẹ́jọ. Àbàtà gbódòmí gbéra mi, ó sọ dòdògún, ó di 12. Kókó láwojú ló dífá fún ojú pípọ́n, ó di 14. Níjọ́ tójú pípọ́n lọ rè jọba nílùú bínú, àṣebílù méjì ọba jà, tìlù méjì ó jagun, ìbínú ní kọ́kọ́ síwájú wọn, orin ní síwájú ọ̀tẹ̀, ó di 16. 16 mo dà lódù, 16 mo dà nífẹ̀ẹ́, 16 ni mo dà nífà. Ọlọ́jà àsìkò sọ fún mi, ó ní kó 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 onílé mo kágò. Now Kuti, now move there, move, you stay there. Kuti, kí ló wà lọ́wọ́ mi?
Ìbọn.
Kí ló máa ń fìbọn ṣe?
Máa fi pa nǹkan.
Ìdákúdá ni kerewú dá, ìgbàkúgbàlẹ̀ tún gbà, igbe gbàmígbàmí lápárò òkè, olúgbàmí ni mo pè lénìí. Ọ̀pọ̀tọ́ lọ́mọ, ọ̀pọ̀tọ́ lọ́mọ, ọ̀pọ̀tọ́ lọ́mọ, ìwọ ló fọ́ká lóró, ìwọ ló fẹ́jọ́ lóró, ìwọ ló fọyín lóró àwọn akèké oró olúfẹ̀ mú kànjọ́ sí ọmọ olúfẹ̀ ló fi bò jẹ́ àfòràn kó domi kó dẹ̀jẹ̀ àfòràn kó kò lára ẹ agilítí lórúkọ akóró àyàngìdì lórúkọ akọfà yèyé bòkun kòkó tá a fi ṣe fúlẹ̀ntì kó àjàlọ́ntìjì gẹ́gẹ́ ló wà látakò fúyẹ́. Kuti, get up! Up! On your feet, boy! Get on your feet! Kuti. Kí ló wà lọ́wọ́ mi?
Pistol.
Pistol. Look at me. I'm gonna kill you now. Kuti, Kuti, ológo sẹ́lẹ̀ ya fi kó fi kú títí ó lọ bí òde ìbọn náà, arẹ̀rẹ̀ gbósùlẹ̀ ya mẹ̀mù, ó mẹ̀mù títí ó lọ bí òde mọ̀bà, tílé onígbòho mù yẹ, ọmọ eléṣin gbódògbà tí sè ya ọ̀rà, bàbá wa lọ tán dúdú ran dúdú, bàbá wa lọ tán pupa ran pupa, bàbá wa ló tásà lóde ẹ̀lú, bàbá biriyanbi ló bí abiriyanbi, bàbá biriyanbi ló bí abiriyanbi, bàbá biriyanbi ló bí bàbá ẹlẹ́wù pàṣíkọ̀rọ̀, bàbá ẹlẹ́wù pàṣíkọ̀rọ̀ ló lòun ò mọ bí kú pa bàbá súrúkú sí, òun ò bá mọ bí kú pa bàbá súrúkú sí, òun ò bá bù jẹ, òun ò bá bù mu, òun ò bá bù tà, òun ò bá bù rán ní sáré òun nínú ilé, èjì òkú bẹ nísà, òun wíjọ pọpọn, erin gbọ́, erin bàṣá, ẹfọ̀n gbọ́, ẹfọ̀n bàjànà, ẹlẹ́gìrì gbọ́, ó ń bá mi àpáta, bàbá ló ní asáwùkọ́ asáwùkọ́, bàbá ló ní ahọ̀n pàpà ahọ̀n pàpà, bàbá ní pàpàlà, ifá ò lè pa ní Kuti, get up! Out! You are a man now. Kuti, on your feet! Now come to me, boy. Come closer. Kuti, like I said, ó ti dọkùnrin. Kò sí ìbọn kankan téèyàn lè yìn láyé tó lè pa ẹ́ mọ́. Ìbọn òyìnbó ló wà lọ́wọ́ mi. Ìbọn ìbílẹ̀ rẹ̀. Gbogbo nǹkan tó ń bá ń jẹ́ ìbọn láyé kò lè pa ẹ́ mọ́. Are you listening to me, boy? O ò gbọ́dọ̀ ever yìnbọn fúnra ẹ̀. Bóyá lọ́wọ́, bóyá lẹ́sẹ̀, kó rò pé kò lè mẹ́mí ẹ lọ. Ọjọ́ tó bá yìnbọn fúnra ẹ ni wàá kú. So you must never shoot yourself. You must not point a gun at yourself. Do you hear me, boy?
Oh boy, na me. I don't see you from the far. Oh boy.
That guy no get mercy for us o.
That Kuti na bastard.
Ah.
Make I drink water here.
Ah, ọdẹ, wá má dára ẹ láàmú. Ah, kí ló rò pé gbé mi jókòó síbí? Na that water, na water no dey show for you at all.
Ah, na one dangerous o.
Na Jaiye na Jaiye. Jaiye no go hear your own. Eh? Small thing Jaiye go don put you go.
Ah, see, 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 but that guy na bastard. You shoot am, the gun no enter.
Oh boy, na wetin fear me pass o. Tí mo ṣe jìnbọn yẹn báyìí gbọ́, tí mo bọ́ yẹn ṣe kí ni tó ọmọ mo yá dànù kò sí. Ah.
But medicine dey o.
Come wait, guy, na water sure pass o. Make person just find water to drink first.
We just find way to cut out by no. You call me now.
You call me?
Na me be done. You call me just now.
Eh? No, no. Who come call us?
Who call us?
Don.
Ah. Say, Kuti. No be me o. Na dangerous.
No, na them.
No, no be me, no be me o.
Two, two. Oh.
Freeze! If you move, I blow up your head.
Kuti, take it. Now, you must pay them all back. Àsìkò àti san ẹ̀san olówà yìí. Òun láti san padà fún wọn gẹ́gẹ́ bí owó tán ná fún ẹ.
Move away from him! Stop that gun!
Mọ́láyọ̀! Kuti! Ah! Kuti! Mọ́láyọ̀! Ah! Kuti! Ah! Mọ́láyọ̀! Ah! Kuti! Ah, Mọ́láyọ̀! Mọ́láyọ̀, please. Mọ́láyọ̀,